Ìwọ babaláwo tó lóògùn, pàápàá àwọn babaláwo tí wọ́n máa ń ní àwọn lóògùn owó, wọ́n ní àwọn sọ òkè dilẹ̀, àwọn ó ṣe pé àwọn ó ṣe gbogbo ẹ̀, àwọn ní egbé, àwọn ní àlùpàídà, àwọn ní gbogbo nǹkan tí ẹlẹ́yìn ṣe, ó ti délẹ̀ báyìí. Àwọn ọmọ wa ní wà nínú igbó èsì ẹlẹ́wọ̀n ní Ògbómọ̀ṣọ́, ní Oríire Local Government. Bẹ́ẹ̀ bá tiẹ̀ wá lówó tó fi ṣe nǹkan, ẹ wá bá mi, màá sponsor yín. Pàápàá bàbá Yẹmí Ẹlẹ́bùìbọn, àràbà wo gbogbo ẹ̀yin àràbà pátápátá. Mọ́ ó ṣe jẹ́ pé ogun bí àwọn ọmọ Yorùbá nìkan lẹ́ẹ̀mọ́ halẹ̀ mọ́. Ogun ló dé yìí o. Àwọn ọmọ ló wà nínú igbó yìí látijọ́ yìí tí ò sí babaláwo tó lè kóra wọn jọ, tí wọ́n ó sì gun lọ sí Oríire Local Government, tí wọ́n lo àfẹ́ẹ̀rí débẹ̀, tí wọ́n pàṣẹ, tí wọ́n gba ìbọn mú, gbogbo ìbọn bandit tí wọ́n gbà mú. Tẹ́ ẹ̀ bá ti ṣe léyìí, ẹ nífẹ̀ẹ́ ọmọ Odùduwà o. Ọmọ Odùduwà tẹ́ ẹ sọ pé Yorùbá tẹ̀ ń jà fún, ẹ nífẹ̀ẹ́ wọn nu. Àti mọ̀ pé ẹ kàn ń parọ́ fáyé ni. A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ọba kan ṣoṣo tí ò pé méjì. Olódùmarè, ọba tí ń jẹ́ kábíọ́ọ̀sí, ọba tó nípò yìí, kábíọ́ọ̀sí tèmi ń rólé fún. Olódùmarè tó ní ipò ọba, ìwọ ni mò, ẹ̀yin ni mò ń kí, mo forí balẹ̀ kábíyèsí Olódùmarè. Gẹ́gẹ́ bí ọba nílẹ̀ káàárọ̀ òjìrè, èmi gan ti ń sọ fáwọn ọmọ wa pé ẹ pàápàá àwọn àáfàá, ìwọ tó o bá ní fìrákù àbí ìsábì tí ń jẹ́ bí idán, o ò nídìí láti máa wájọba káàkiri. Ìwọ tó jẹ́ pásítọ̀ tó ló ní àdúà tí ń jẹ́ bí idán, èmi gbà pé gbogbo ní téèyàn bá sọ f'Olódùmarè, ìgbìyànjú ni, ní tó bá wo Olódùmarè ni ó ṣe. Pàápàá babaláwo wọ́n pọ̀ nílẹ̀ káàárọ̀ òjíire, àfi tẹ́ ẹ̀ bá ṣàánú àwọn ọmọ Odùduwà lókù, tẹ́ ẹ̀ bá ṣàánú àwọn ọmọ káàárọ̀ òjíire, ńlọ́ máa wá kí president tàbí governor tàbí àwọn tàbí ẹnìkan láti sọ fún ọ pé kó o ṣe, kó o ran ọmọ Yorùbá lọ́wọ́, kó o dìde. Bẹ́ẹ̀ ẹ má tiẹ̀ wo tèmi pé mi ò gbà pé oògùn lè ṣe nǹkan kan. Èmi gbà pé tóògùn bá wà tó lè ṣe nǹkan, ó yẹ ká máa fòògùn ṣe mọ́tò, ká máa fi gbogbo téèyàn bá fẹ́ ṣàfà kó fi ṣe mọ́tò, kó fi ṣe. Ó ṣe jẹ́ pé oògùn bí àwọn ọmọ Yorùbá nìkan lẹ́ẹ̀mọ́ halẹ̀ mọ́. Ogun ló dé yìí o. Àwọn ọmọ ló wà nínú igbó yìí látijọ́ yìí tí ò sí babaláwo tó lè kóra wọn jọ, tí wọ́n ó sì gun lọ sí Oríire Local Government, tí wọ́n lo àfẹ́ẹ̀rí débẹ̀, tí wọ́n pàṣẹ, tí wọ́n gba ìbọn mú, gbogbo ìbọn bandit tí wọ́n gbà mú. Tẹ́ ẹ̀ bá ti ṣe léyìí, ẹ nífẹ̀ẹ́ ọmọ Odùduwà o. Ọmọ Odùduwà tẹ́ ẹ sọ pé Yorùbá tẹ̀ ń jà fún, ẹ nífẹ̀ẹ́ wọn nu. Àti mọ̀ pé ẹ kàn ń parọ́ fáyé ni. A mọ̀ pé business yín, ẹ̀ ń tajà, ẹ sì fẹ́ ẹ ṣùgbọ́n tẹ́ ẹ gbọ́dọ̀ lè ṣe léyìí kí bàbá Àràbà Ifáyẹmí Ẹlẹ́bùìbọn àti gbogbo àwọn babaláwo oníṣègùn adáhunṣe, kí gbogbo yín kẹ́ dìde. Àwọn ọba tí wọ́n láwọn ní oògùn, àwọn ní àwọn lè mí gbogbo ẹ̀. Ìsìn ló yẹ kẹ́ ẹ wà nù yàrá yín kẹ́ ẹ pàṣẹ. Ìsìn ló yẹ kẹ́ ẹ bọ́ sí kẹ́ ẹ líìdì ogun nugbó, ẹ já lọ bá wọn, kẹ́ ẹ sì kó gbogbo àwọn ọmọ wa wálé. Láì ṣe bẹ́ẹ̀, ẹ̀ ń gbọ́dọ̀ gbọ́n pé babaláwo kan tó ń halẹ̀ mẹ́nì kankan mọ́ o. Ẹ̀ ń gbọ́dọ̀ gbọ́n pé bọ́ bá ń halẹ̀, àti mọ̀ pé irọ́ ló ń pa. Tó bá ń sọ pé ogun kíní wà, ogun ẹgbẹ́ ẹ̀yìn yẹn gbọ́, ogun kíní kan tó bá wà, ìsìn ló yẹ kẹ́ ẹ lò. Ìsìn báyìí, bẹ́ẹ̀ bá ti lò, ojú ti gbogbo yín, àti pásítọ̀ ni o, àtàfáà ni o, àti babaláwo gan ni máa halẹ̀ máwọn ọmọ wa nílẹ̀ Yorùbá yìí jù. Ẹ̀yin la fẹ́ jẹ́ kẹ́ ẹ dìde nísìn, kẹ́ ẹ lọ ṣiṣẹ́ yìí, kẹ́ ẹ lọ ràn àwọn ọmọ wa lọ́wọ́. Eléyìí ni mo ní kí n sọ fún yín. Yóò dáa fún yín o, ẹ sòrè o. Ìmọ̀ràn mi dé fún gbogbo ọmọ Yorùbá lápapọ̀.